Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè France, ó ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn ọ̀sẹ̀ 2 eléyìí tó ti fi rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè France, gẹ́gẹ́ bí ọkọ̀ bàálù eléyìí tó wà fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ NAF 001 bó ṣe balẹ̀ sí apá ti ààrẹ orílẹ̀-èdè ní Nnamdi Azikiwe International Airport tó wà nílùú Àbújá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọ̀tọ̀kùlú wọn lọ gbà á lálejò láti orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí àwọn gómìnà gómìnà, àwọn tó jẹ́ ìkan lẹ́nu iṣẹ́ ìjọba ni wọ́n gba ààrẹ gẹ́gẹ́ bí àlejò padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Nítòótọ́, nígbà tí ààrẹ rìnrìn àjò, ó kéde pé òun lọ sí orílẹ̀-èdè Faransé, ṣùgbọ́n tó fi di àkókò tí a wà yìí, kò sọ ìdí tí òun fi lọ sí orílẹ̀-èdè ọ̀hún. Bákan náà ẹ̀wẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ńṣe ló dàbí ẹni pé lórí ọ̀rọ̀ tara ti ààrẹ nìkan fúnra ẹ̀ ni ó fi lọ sí orílẹ̀-èdè náà, kì í ṣe pé nítorí ti àwọn aráàlú. Ìrìn àjò ọ̀hún ló lọ láti ọjọ́ 24 oṣù kínní ọdún tí a wà nù rẹ̀ yìí. Eléyìí ni yóò jẹ́ ìgbà 14 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò rìnrìn àjò lọ sí òkè òkun lẹ́nu ìgbà tó ti dé orí àlééfà. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.